JANDOR Foundation has taken its program of continuous empowerment in Lagos State to Epe local government area. According to members of the group, the empowerment program aims at touching the lives of citizens in the community. The foundation has continued with its continuous empowerment and tour of local government areas and local council development areas in Lagos State, with the train stopping in Epe local government area and bringing succor to her people. Chairman and lead visionary of the foundation, Olajide Adediran, in his speech emphasized on the need to imbibe the habit of giving and helping grassroots communities. He added that being rich does not always translate to being of help to the needy. He urged the people to imbibe the spirit of helping others to ensure that hunger and want is banished from the society.
Ẹ̀pẹ́ wà ní ara àwọn indigenous local government tó jẹ ètò JANDOR Foundation lógún. Ẹ mọ̀ ìdí? Ìdí ni pé èmi ò kì í ṣe ọmọ àlè Èkó.
I'm an Awori freeborn from the Ogunfunminire clan, since we are the original owners and indigenes of these lands, and so we must endeavor to help ourselves, irrespective of what any government may be doing.
Ọmọ Ọ̀jọ́ Èkó ni mí. Ọmọ Ògúnfúnminírè ni ọmọ mi.
We will continue to take care of ourselves until God will bring us our own government. God will do it, and when it happens, we will all be here to reap the fruits of our labor. The issue of JANDOR Foundation was started by me over 10 years ago, and we decided we had to register it about 3 years ago.
Nígbà tí a jẹ́ wípé bàbá ìlú
We did this because of my own experience too. Growing up was very tough, and I know how difficult it was.
ọmọ yín làbẹ́kẹ̀ bàbá òun wà yìí.
When God decided to pull me up from the midst of the crowd and I made it, I knew for certain that I have no excuse other than to also do my best to help others owing to my own experience growing up.
Lára àwọn ètò tí a gbé ètò JANDOR Foundation tíjọba ti ẹ̀ wà tó wà tí ò bá wà, ẹ bá gbọ́dọ̀ máa bára yín pé àárẹ̀.
For the mothers here, I know you are all striving for your children to become great in future, and I know they will make it in life. That is the essence of JANDOR Foundation and why we started small and gradually.
A ṣe ara wa títí Ọlọ́run á fi gbé ìjọba wa wá.
Ṣé mọ̀ pé mo lójú àánú? Ṣé yẹ kó ṣoṣo tó kù yẹn? Àlàsísì á máa fáwọn ẹlẹ́wọ̀n lóúnjẹ. Alábìyamọ kì í ṣe pé èyí mo wí àárọ̀ àárọ̀ mọ́. Yàrá ọ̀tà láì, ara ìkíkà àwọn pàtó. Wàṣà títí ṣáúdá akíwá mi láì wọlé tálàtì. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, sẹ́fù láyà bọ̀. Wàkúlà máa kọ́jà láwọn fi ráyè bàtù. Kéka báṣu, kéka tàṣù, kàbáṣu kùsùlámì.
I was born in Mushin, but from Ojo local government.
A lè bá wọn wí.
Even towards the 2019 elections, when we ramped up our philanthropic work, and because of my constant talk that I am not interested, we have seen several types, but my belief is that any politician interested in elective office has to go on a journey of 4 years.
Tí chairman sọ lẹ́ẹ̀kan, wọ́n ní general hospital, general hospital kọ́ o, general hospital. Kì í ṣe community hospital o. Ọdún méjì 500 kVA generator. Wá ìjọba ọ̀hún ìjọba tó pa 41 billion naira
And if he assures you he will spend our commonwealth for you, let him first spend his money for you for 4 years to know if we can trust him or her.
500 kVA generator.
Let him not wait until the year before the election.
Ṣé mọ̀ yẹ pé tí a bá dìbò tán, wípé títẹ̀lẹ̀ tó bá ṣiṣẹ́ hospital yẹn, ẹ̀mí lè bọ́ nípa tó ṣẹlẹ̀ èyí tó ń ta 500 kVA generator.
But most people cannot do that. Anybody that cannot meet up with that condition cannot lead us. What you don't have, you cannot give. You may be a giver, but that does not mean you are rich. You may have money, but if you are not a giver, you will not give.
Ọlọ́run ti mọ̀ pé
What the white man refers to as emotional intelligence, if you don't have it, you cannot give to people.
àìsí ọpọlọ. Ẹ má bínú sá o.
These people, we cannot blame them.
Kò yẹ kí àdàdé máa pariwo ará àdúgbò lọ sí hospital tí wọ́n máa gbé wá tí nǹkan bá ṣe wá.
The CDC chairman was telling me earlier that the General Hospital needs a 500 kVA generator and that I should come and donate it to them. A government that makes 41 billion naira monthly, 500 kVA generator.
Ẹ̀yin lẹ fẹ́ sọ. Àwọn tá a yàn tàbí àwọn tó wà nípò ń sìn tí wọ́n ṣe dáadáa sí wa, a lè ṣe àdàbí lórí wọn ò ṣe mọ̀ṣá.
You know, if we have the fear of God, that the non-availability of the generator can lead to death and that anything can happen to patients in the hospital, we should not be raising any issue on an hospital that they will take people to when they are sick before they are given a generator.
Ẹ mọ̀ dí. Ẹ̀yin màámi lẹ sọ pé ẹni tí ò dá ni lókòwò.
How much is it that the hospital will not have?
Ṣé àwọn tó wà ń pò sí yẹn sẹ́yìn lẹ yàn wọ́n? Ẹ̀yin lẹ yàn wọ́n? Ikọ́. Bẹ́ẹ̀ tí ẹ dìbò ní primary tẹ̀yàn ẹnìkan tó bá lẹ́nu yàn ọ̀fẹ́ ni tó bá fẹ́ ọmọ fún yín ẹ̀dẹ̀ máa tẹ̀lé náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? So tó bá wá dépò yẹn tán, ṣé kò ní mẹ́ni tó fún un? Ṣẹ́yìn lẹ fún? So àwa ni ká máa bára wa sọ̀rọ̀. Ọlọ́run á ṣàánú wa.
The people in government now who are not doing well, we cannot blame them because we did not have any major hand in bringing them to power.
Bọ́jẹ̀tì tí fẹ́ ná lẹ́pẹ́ yìí. Ó lóun ọmọ ó bá ṣe wọn bá fi wọn báyìí.
So that is why we have to talk to ourselves and do the right thing.
Ó ní ẹ̀ ó ní ẹ̀ ó ní èèyàn mélòó. Mo ní èèyàn báyìí.
Whatever we bring and give to people here today can never be enough for the people here.
Ó ní bóyá ló máa bá bọ́jẹ̀tì tó wá yìí o.
It is only God that can bring more blessings to whatever we give to people here today.
Mo ní má jẹ́ kí n tàn yín mà.
This is not our first time in Epe.
Ṣé owó tá a kó wá bí ilé Èkó ló wà bí?
We were in Agbowa Ikosi about 3 weeks ago and we empowered 60 or more people.
Wàláì èrò tó wá ná lọ́ọ̀dún láyọ̀ wọn àtó lọ
We gave out sewing machines, grinding machines and others, and we have been doing this from local government to local government.
máa ṣe kọ́bọ̀ láti ná owó yẹn láyé ọwọ́ lọ́wọ́ gbà.
Beneficiaries of the empowerment program expressed joy towards the encouragement and kindness by JANDOR Foundation, adding that it will go a long way in aiding the growth of the community. They constantly showed their appreciation for the show of kindness from the foundation by singing as the visionary went through his speech in Yoruba. Some others who spoke on the program described it as an opportunity for them. They urged others to emulate JANDOR Foundation in remembering the poor and vulnerable in the society.
We really commend him for what he has done today. May God continue to glorify his effort wherever he is. And may God continue to put him higher, higher. It's a challenge to those who have and they don't give out. And it's also show that he has a passion for the less privileged. My message to him that may God continue to enrich him and continue to direct him in right direction, because what he has done is a challenge to all the political office holder. And it's also show that this man has a passion for the less privileged, especially the poor.
Very happy because of this empowerment, because so many people are doing this, but it's not important like this. So many people is doing, but I'm thanks for JANDOR is helping somebody. On behalf of my mind too, I thanks to JANDOR Foundation.
It has been a really great pleasure. Like, the first time I heard about it, I was just very surprised, and I was called at my side that this foundation is going on. So I just have to come out and just have to partake in this foundation because this has been the best thing I've ever seen in Epe. This JANDOR Foundation has given everyone the best things, like make people like have hope in the future, and I think this is the best thing I've ever seen, and I really appreciate this.
JANDOR Foundation further said it will not relent in its efforts to aid and support the growth of the grassroots citizens.